Àbẹ̀wò lórí social media. Àwọn òpin lásìkò yìí bá ọ̀rọ̀ yìí àti
Àgọ́ ọdún o. Ẹ̀yẹ sà. Ok.
Tí mo wà yìí.
Ẹ̀gbọ́n ló ń wọ̀ ẹ́. Lódà ẹ̀ àgọ́ ọdún.
Tí mo nílò láti máa ṣe kọjá alihamdulilayi, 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 pé Ọlọ́run fi ẹsẹ̀ mi lé ojú ọ̀nà ẹ̀sìn Islam.
Ah, eléyìí ká mọ̀mọ́ o, eléyìí ga o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àbẹ́ẹ̀rí fídíò tá a jọ wò yẹn ni. Bọ̀dà Muyideen nìyẹn o. Ah, bọ̀dà Muyideen ti dà fà. Ah, bọ̀ kò yẹ kó jọ wá lójú náà. Ṣèbí Muslim ni Muyideen tẹ́lẹ̀, àbí ṣe Muslim ni Muyideen tẹ́lẹ̀ ni? Ẹ ó ti padà sí ẹsẹ̀ àárọ̀ ẹ̀ nìyẹn, ó ti padà sí ẹ̀sìn àárọ̀ ẹ̀ nìyẹn. Ó ti kọ́kọ́ fìgbà kan jẹ́ Muslim, ó wá fìgbà kan di Christian, báyìí ó tún ti wá padà di Muslim. Ah, ó lágbára o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kí lẹ̀yin rí sí fídíò tẹ́ wò yẹn? Muyideen ti padà di àáfàá. Ah, eléyìí lẹ́tìkẹ́ o, ó ga. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kí lẹ rí sí fídíò yẹn? Ẹ bá wa comment sí abẹ́ fídíò yìí. Nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ gan pé táàfà yẹn ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ẹ̀ láti tó fẹ́ máa béèrè ọ̀rọ̀ òun àti Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́wọ́ ẹ̀, ó ní kí wọ́n ṣáà kó wọ́n ṣáà máa káwọn ṣáà máa bóun dúpẹ́, alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi. Ẹ wò, kò sí wàhálà. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kí lẹ̀yin rí sí fídíò yẹn? Ẹ bá wa comment sábẹ́ fídíò yìí. Last last, Muyideen padà di àáfàá.